Bàbá wa Adémọ́lá Oníjàrá of Ìjàrá Ìsìn, wọ́n ṣe voucher yìí fún wa, fún àwa tá à ń tajà níbí, kí ọjà yìí kó lè máa yá dáadáa.
The major concept of the voucher is to develop the economy in our environment here.
Ó tún protect èèyàn irú àwọn ọlọ́jà ìta bá ní lọ́wọ́ kò sí pé lè dáyàn lọ́nà torí wọ́n mọ̀ pé táwọn bá gbà á kò wúlò fáwọn.
In the year 1973, Naira and Kobo became legal tenders in Nigeria and has been used by Nigerians to transact businesses ever since. However, do you know that there is a place in Nigeria when Naira and Kobo isn't the only legal tender? Welcome to Ijara-Isin, a village in Kwara State where a voucher introduced by the king a few years ago has been accepted by the people in making payments. In Ijara-Isin, once you have the voucher, you can go to the market with it, make purchase of goods, and receive your goods for the amount of the voucher you bought.
The initiative at first comes from the Olusin of Ijara-Isin, Oba Ajibola Ademola Julius. When he traveled to US 2021, that was where he got the idea of the voucher. Because he said he saw some factories, they use voucher as their means of exchange in order to enhance the community. Now he brought the idea to Ijara-Isin after he became the Oba in the year 2021. He noticed whenever he gives out money or he gives out a job for one to do, most of the times, instead of spending the money, the cash given to them in Ijara here, they prefer saving it in their accounts or spend it outside the community, which is not helping the community at all. So he decided to use the idea he saw at US when he went in 2021, at least to bring the community more in good shape.
It's just to build up the economic system here, because most of us that are working with him, that are with him, most of the time we are paid at times 60, 60, 40, 30, 70 of the money. We take the larger portion of our money. We are being paid with the voucher, so that we will not have any reason to take the money out when we have our own town here to develop. So the major concept of the voucher is to develop the economy in our environment here.
You can buy a goods worth 10,000 naira. And all these people, all these market people, they know where they change am because we have office. Somebody there, they want change it, they will change it to cash. Well, we have my table here. We bring that table from the office. We have to sign it and stamp it before you spend it.
Most of our market women too, they collect the voucher, likewise they collect cash. Whenever they collect the voucher from the community, they come to IDFC, Ijara-Isin Development Fund and Cooperative, to save it in their account where we convert it to cash for them in order for them to restock their markets.
Ọba Adémọ́lá bàbá dáadáa, wọ́n fẹ́ kí voucher yìí wọ́n fi assist wa kọjá yìí lè máa yá. Wọ́n sì fi ṣe, wọ́n fi ran ìlú lọ́wọ́ pé kí ẹ̀ má bàa máa nànà kùnà, kí ẹ̀ lè máa ná àjẹsẹ́kù, kí ẹ̀ lè máa ní àjẹsẹ́kù lọ́wọ́. Tó bá ní voucher yìí lọ́wọ́, tó bá lọ ìlú mi, tó ti wò wípé nǹkan tó fẹ́ fowó yìí ṣe ni, ó mọ̀ wípé ò lè rí nọ́mbò mi, so ò ní lè ná until tó bá tó convert ẹ̀ sí owó. Tó bá dẹ̀ mú dọ́jà ń bí báyìí, wọ́n jẹ́ kọjá yìí máa yá torí steady táwọn yóò fi ní owó cash lọ́wọ́ tí wọ́n á máa lọ àwọn ìlú míì káàkiri láti lọ rajà. Ṣe understand báyìí? Wọ́n á wá sí ọjà yìí, wọ́n ti mọ̀ pé within Ìjàrá ni, Ìjàrá voucher ni. Ó tún protect èèyàn irú àwọn ọlọ́jà ìta bá ní lọ́wọ́, kò sí pé lè dáyàn lọ́nà torí wọ́n mọ̀ pé táwọn bá gbà á kò wúlò fáwọn. Ṣe understand báyìí? So tá a bá ti gbà nú ọjà báyìí, a bá lọ kàdàgọ́ mẹ́jọ ń bí ẹni tó bá kàn wá, kàn wá waste time ara ẹ̀ ni. Ṣe get báyìí? Torí voucher ni ó rí gbà lọ́wọ́ wa, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ fi ṣe.
Wọ́n ń ná náírà fún àwa ará ìgboro tó bá wá náà, tó bá jẹ́ pé náírà ni wọ́n ní lọ́wọ́, àwa ó gbà á. Tó bá sì jẹ́ pé voucher náà ni wọ́n ní, à á gbà á. Kò sí ìta ìgbà ń bí.
Irú nísinsìnyí pé Mọ́gàjí Sọ́líù náà fún, ó wá sọnù. Ìgbà tó wá sọnù, ó wá report lọ́fíìsì tiwa.
Kán tó fún wọn ti snap ẹ̀. Àwa ti mọ nọ́mbà yẹn. Nọ́mbà yẹn tó bá ti wá report, nọ́mbà yẹn làwọn fi wá trace ẹ̀. Tá bá ti wá rí i tó, ta ló ná owó ìfún yín? Ibẹ̀ láti máa cash.
Actually, there can't be any issue of a stolen voucher because all the vouchers printed has a serial number. So whenever we issue out a voucher to anybody, it is always captured in our system that a voucher has been issued out that has a serial number so, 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 which we are going to save it on our own back end. So whenever they brought the voucher back, we used to check the serial number, then confirm if it is real or not. Let's say, for instance, we give you a work to do in Ijara-Isin. Let's say your payment is 100,000 naira. We want to pay you 100,000 naira. That means in Ijara-Isin, we will offer you 50% voucher and 50% cash. Kabiyesi can decide he wants to give out a gift of 100,000 in voucher, which means he doesn't want you to go outside to spend it. He wants you to stay in the community. Then you have to patronize the market, patronize the market women, buy maize, buy any produce you want to buy in Ijara here. So Kabiyesi can issue out voucher to you or gifts. And there are only three people that can issue it out in Ijara-Isin, which is Kabiyesi, I, and account officer.
Lórí ọ̀rọ̀ voucher tá à ń sọ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé bàbá yẹn kàn wò ó wò pé kóun fi develop ìlú ẹ̀ ní àwọn ọ̀nà kọ̀ọ̀kan. Nígbà tí èmi gba voucher yẹn, bọ́ọ̀lù la gbá, so a dẹ̀ win, so inú bàbá yẹn dùn débi jẹ́ pé ó fún wa ní voucher yẹn lọ́pọ̀ pé ká lọ fi ra nǹkan tó bá wù wá. Lẹ́yìn yẹn, wọ́n tún fún wa as pocket money, wọ́n fún wa, wọ́n dẹ̀ contact àwọn tó wà ní báńkì wọn pé kán change ẹ̀ fún everybody, ìyẹn fún pocket money wa. So bẹ́yẹn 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 wọ́n ṣe ń ṣe ni ẹ̀. Kì í ṣe pé ó wà fún ọlọ́dọ̀ nìkan pé àwọn kan náà lè fún àbí àwọn kan náà lè fún. Everybody tó bá ti wù pé ó ṣe nǹkan tó wú àwọn lórí, wọ́n á kọ́ bá kù, wọ́n á fún ní owó yẹn.